Nígbà tí yóò dé náà wá kíní káàkiri mo lárí.
Ọlọ́run ṣàánú mi. Ọlọ́run ṣàánú mi.
Ó ti di dandan, bàbá mi.
Ẹ jọ̀ọ́, àwọn tó mú solókun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe kábíyèsí o. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí. Torí pé àjọ Ìbàdàn ni a pè káàtẹ̀ tó ṣe ohunkóhun, ẹ dákun, ẹ jẹ́ ká fi anthem Ìbàdàn ká fi ṣíde ètò yìí.
Ìbàdàn ìlú orí òkè, ìlú ìbùkún Olúwa, Olúwa ṣe ọ́ ní ìbùkún fún onílé àtàlejò.
Ogun kò wá rí. Ọmọ Ìbàdàn ìṣẹ́rú ẹnì kọ̀ọ̀kan. Ogun kò wá rí nìbàdàn. Nìbàdàn.
Ẹ ṣeun, ẹ bá ti kábíyèsí lẹ́ẹ̀kan sí o. Lórúkọ kábíyèsí Olúbàdàn tí wọ́n bàbá wa Ọba Moshood Ọlálékan Ìṣọ̀lá Balógun Àlí Ògúnmádé kejì, Olúbàdàn 42 fún ilẹ̀ Ìbàdàn. Mo kí gbogbo ọmọ Ìbàdàn tó wà ní àwùjọ pé a káàbọ̀ sí ààfin Olúbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jẹ́ ohun ayọ̀ àti ìdùnnú fún wa ní ààfin tó gbé ní ọ̀sẹ̀ bíi exactly 2 weeks ago làjọ ìjókòó bíi eléyìí tó dàbẹ̀ ní pétọ̀ pé bá wà láàrin wa, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Òkè Ìbàdàn, a dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ tí wọ́n gba gbogbo àkóso tí gbogbo ẹni ẹ̀ yọrí sí tó túbà tó túṣe. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Lẹ́gbẹ̀ẹ́ bàbá wa Olúbàdàn, àwọn náà ní Balógun tilẹ̀ Ìbàdàn, olóyè àgbà bàbá wa Owólabí Ọlákùlẹ́yìn. Ní apá àlàáfíà wọn láti rí òsì Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa olóyè àgbà Ẹ̀dí Oyèwọlé. Ayé ti dáa. Lápá àlàáfíà wọn ni bàbá wa Lateef Gbàdámọ́sí Adébímpé, àwọn ní òsì Balógun tilẹ̀ Ìbàdàn. Sòókò ẹ̀kẹ́ ní Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa Hamidu Ajíbádé.
Jagaban.
Jagaban of Olúbàdàn.
Jagaban of Olúbàdàn.
Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí o. Gbogbo ọba tó wà ní máa jẹ́.
Lẹ́gbẹ̀ẹ́ wọn láti rí bàbá wa sẹ́nitọ̀ fún Ọ̀yọ́ South Senatorial District.
Distinguished. Distinguished. Kára ó lé o.
Lápá àlàáfíà mi ni baálẹ̀ Jagun, àwọn ni amúgbálẹ́gbẹ̀ẹ́ fún kábíyèsí lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ oyè jíjẹ. Èmi tí mo sọ̀rọ̀ èmi ni Ọládélé Ògúnṣọlá tí mo ń ṣe agbódegbà fún kábíyèsí lórí ọ̀rọ̀ gbogbo tó wá jẹ mẹ́tò ìròyìn àti ọ̀rọ̀ aráàlú. Kí n tó gbé microphone kalẹ̀ fún mọ́gàjì tí wọ́n máa ṣe àfihàn gbogbo àwọn ọmọ ẹgbẹ́, mo ní àǹfààní, inú dídùn àti oore ọ̀fẹ́ láti pé ààrẹ CCI tuntun fún ilẹ̀ Ìbàdàn, amòfin tó tó Níyì Adéwọlé, wọ́n wá jókòó sí ẹ̀gbẹ́ bàbá wa Olúbàdàn. Mọ́gàjì adéjì mi.
Kábíyèsí o. Kábíyèsí o. Ọba ń kí ọ. Ọba ń kí ọ. Àwa máa ń fìdọ̀bálẹ̀ kọ́ba tí a ní. Àwa máa ń fìdọ̀bálẹ̀ kọ́ba tiwa ní. Ẹ̀yin lẹ mọ̀, ọba yín ọba jọ yín lójú. Ẹ̀yin lẹ mọ̀, ọba yín ọba jọ yín lójú. Àwa máa ń fìdọ̀. Ẹ ṣe kábíyèsí ó bá rẹ̀. Ẹ pè fún kábíyèsí. Ẹ̀mí yóò gùn.
The newest chancellor.
Bẹ́ẹ̀ni, kábíyèsí. His Imperial Majesty, the paramount ruler for capital, the modern capital of Africa, Ibadan land. Ẹ máa pàtó fún kábíyèsí. Kábíyèsí,
Èmi náà fẹ́ dọ̀bálẹ̀ o.
Àdúgbò kábíyèsí.
Oníkọ̀lù lọ tán.
Kábíyèsí o. Àdúgbò.
Kábíyèsí bá mi.
Kábíyèsí. Ẹ̀yin bàbá wa, ẹ pẹ́ fún wa, ẹ̀mí yóò gùn. Ẹ sọ lẹ́yìn náà pẹ́, ẹ ní fàìsàn lògbà. Nínú ọlá nínú ọlà lẹ́ẹ̀mọ wà, ẹ̀yin náà kájọ Ìbàdàn. Kábíyèsí, àwọn èèyàn wa tó wà ń bí ilẹ̀kùn, mi ò ní introduce wọn lẹ́yọ kọ̀ọ̀kan torí àsìkò. Màá introduce wọn in group, yóò lè yá dáadáa, ẹ forí jì mí. Kábíyèsí, àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò ìwọlé gẹ́gẹ́ bí executive elect, àwọn ni mo kọ́kọ́ fi hàn. Àwọn ọ̀nà opportunity láti kí kábíyèsí lẹ́yọ kọ̀ọ̀kan, àwọn tó wà around inú wọn. Ẹni tó jẹ́ publicity secretary tá a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, the publicity secretary elect, kábíyèsí, ó dúdú, èèyàn dúdú gẹ́rẹ́gẹ́rẹ́ mú ni. Bọ́lá Olómìdé, lecturer ni, wàá kí kábíyèsí. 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 Ẹ pẹ̀ fún wa, kábíyèsí. Ẹni tí akápò tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, FCA fellow ní Chartered Institute of Accountants, ọmọ kékeré gbáà ní Caleb Akande akíkà.
Kábíyèsí o. Ẹlẹ́ẹ̀dì mi lọ.
Kábíyèsí. Kábíyèsí o. Kábíyèsí. Ẹ pẹ́ fún wa. Ẹni tí ó jẹ́ ọlọ́pàá ẹgbẹ́, àìsábà lọ́lọ́pàá ẹgbẹ́ tó jóbìnrin lẹ́yìn tó kọjá yìí, back to back la ní obìnrin tó jẹ́ ọlọ́pàá ẹgbẹ́. Ẹni ọ̀hún ni Alájà Abọ́lájí Olówó Òkèrè. Ẹjọ́ ráyè kọjá o.
Ẹ jọ̀ọ́, kí gbogbo executive súnmọ́ wájú Gbogbo executive, ẹ súnmọ́ wájú o.
Kí bàbá o.
Kó yíká ọ̀tún, kó yíká òsì o.
Ah, ọ̀gá rẹ̀.
Ó yá, yíká ọ̀tún, kó yíká òsì.
Wọ́n ní òyí dáadáa, tó o bá ti yí dáadáa, kọ́ mọ̀jẹ̀ bá mú wọn nínú ìsìn láàbẹ̀ rẹ̀. Kábíyèsí, kábíyèsí, mẹ́ta péré. Kábíyèsí o, kábíyèsí o. Ẹni tí ó jẹ́ social wa. Kábíyèsí.
Má sọ fún mi.
Kábíyèsí.
Ẹ má sọ
Pé àwọn mẹ́ta sí.
Ajá ní wà jẹ.
Kábíyèsí o, kábíyèsí. Ẹni tó jẹ́ social wa, Alájà Fọláṣadé Ọláìwọlá, ọmọ bàbá ní lọ́jọ́ tó ti pẹ́. Kábíyèsí o. Oyè pọ̀, oyè pọ̀. Ẹni tí ó jẹ́ igbákejì akọ̀wé àgbà ẹlẹ́ẹ̀kejì, second assistant secretary general, Sulaiman Rauf Ìyàndá.
Ẹ jọ̀ọ́, yẹ executive, ẹ súnmọ́ wájú.
Àjàmbàtà kárí láyé. Wọ́n yọ̀rọ̀ lọ gbaṣẹ́ lọ́wọ́ ọmọ Ìjẹ̀ṣà tí ó ṣẹ̀ṣẹ̀ kú lẹ́yìn. Ní ọ̀dọ̀bálẹ̀ fún bàbá kábíyèsí, apẹ̀ fún wa láti bàbá ní ọmọ dìde o, kábíyèsí ní ọmọ dìde o, kábíyèsí. Kábíyèsí, igbákejì ààrẹ pátápátá ẹlẹ́ẹ̀kejì, second vice president general CCI, òun náà ló wà níbẹ̀, òun náà ló tó àtúndìbò yàn padà ẹlẹ́ẹ̀kejì. Baálẹ̀ ní kábíyèsí, baálẹ̀ Àlàmú Olóyèdè Ìbíkúnlé, ọmọ Ìbíkúnlé láyẹyẹ ni. Kárí àgbọ̀dọ̀ máa tó wájú kábíyèsí ìwọ ni.
Wọ́n bẹ sọ̀rọ̀, kábíyèsí bẹ sọ̀rọ̀.
Ó tún sáré lọ.
Ilé wa lé Ìbíkúnlé.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Ẹ mọ̀.
Kábíyèsí o, kábíyèsí o.
Àwọn ilé yẹn jẹyà.
Kábíyèsí, kábíyèsí.
Láti bẹ̀rẹ̀.
Kábíyèsí, kábíyèsí. Ọlọ́kì ọlọ́kì lẹ́nu ní tí bàbá tó sọ ẹ tó lọ fi kún.
Wọ́n gbọ́ sísà. Ọmọ ìṣàkọni. Bàbá rẹ̀ náà ni ọmọ wálé ló kọ rẹ̀.
Ah, ọ̀tá òkè ààrẹ kú oríire, igbákejì ààrẹ ẹlẹ́ẹ̀kejì. Igbá kìíní àbí first vice president general, Ó ní ó ní sísí President General CCI, ó náà lọ wà bẹ́ẹ̀ ní ìsìnkú wọn látó dìbò yẹn. Dr. Tak Ọládìméjì, ọmọ òkè odò ní Jíde Ọládìméjì, bàbá.
Kábíyèsí o bàbá.
Bàbá. Àwọn tí ń bá ọ̀rọ̀ CCI kò ti pẹ́ kó oríire. Kábíyèsí, ẹni tí ó jẹ́ ààrẹ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn, the current President General elect, tí a rọba President General, olóyè.
Ọba tí ò dójú àdúrà ti wá, ọba tí ò já ṣe tí ó wọ̀rọ̀ wá o. Àwa kan sára.
Ẹ ṣeun o, adúpẹ́, ẹ ṣeun o.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrà sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Olóyè Barrister Sulaiman Adeniyi Adéwọlé.
Adéwọlé the PG.
The President General elect, Central Council of Ibadan Indigene.
Well, congratulations.
Kábíyèsí o. This is the first time. This is the first time in the history of CCI tí ẹni tí èyí ṣe ọmọ ìgbìmọ̀ tí ó defeat an incumbent President General. Kábíyèsí, President General tuntun tí a ṣẹ̀ṣẹ̀ dìbò yàn yìí, ó ti fẹ́ràn Ìbàdàn tó ti pẹ́. Nígbà tó ń jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ Ìbàdàn tí wọ́n jọ ọmọ iléèwé tó jẹ́ president of Federation of Ìbàdàn Student Union, àwọn ni wọ́n ṣe ibà statue ibà Bẹ̀rẹ̀ tó ń bẹ ní Bẹ̀rẹ̀ junction bá roundabout yẹn lẹ́nu. Kábíyèsí, ẹ̀yin wà lára àwọn tí wọ́n dá sí ètò yẹn tó fi ṣeé ṣe jù, the highest donor sí project yẹn nígbà náà. That was 1988. Kábíyèsí, kábíyèsí, àwa dúpẹ́ pé nígbà tí ẹ wà lórí ìtẹ́ àwọn bàbá yín gẹ́gẹ́ bí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, ọlọ́mọ yín tó ṣe statue Bàbẹ̀rẹ̀, òun náà wá di President General CCI. Kábíyèsí, bàbá ní kẹ́ jókòó, ẹ ṣeun. Kábíyèsí, lára àwọn tí wọ́n tẹ̀lé àwọn executive elect wa, ẹgbẹ́ tí ó fa President General kalẹ̀, ẹgbẹ́ ńlá ni wọ́n ní ọmọ ẹgbẹ́ tó pọ̀. Kábíyèsí, tá a bá ń ṣe Ìbàdàn kù lọ́dọọdún, tí wọ́n bá ní ká máa ṣe parade, àwọn tó wọṣọ tó dáa jù, àwọn tó dé fìlà tó dáa jù, àwọn tó múra tó dáa jù, àwọn ni wọ́n máa gbà.
Àwọn ló máa ń win ní parade.
Tí wọ́n bá ti wá gbà, irú aṣọ tí wọ́n bá rà, tí wọ́n bá rán àti irú fìlà, òun náà wọ́n wà gbé wá fún bàbá wa kábíyèsí, òun náà wọ́n lọ gbé fún gómìnà. Àti wá ń sọ wọn ti pẹ́, wọ́n ti gbà lẹ́ẹ̀mẹ́ta, àwa wọ́n ti gbà. Gbogbo bàtà bá ń try láti break jinx àwọn ìgbà, wọ́n tún gbé nǹkan tuntun mi wọlé tí wọ́n tún win. Àti wá ń sọ wọn ní ìsìn nígbà wọ́n ti produce President General yìí, á create distraction díẹ̀ àwọn. Ẹni tó jẹ́ olórí wọn, ó ní bàbá wa tí a máa ń pè ní àwọn ní ẹni Igbinola chemist, tí wọ́n fi orúkọ wọn sọ àdúgbò Igbinola létí ọ̀ràn yẹn. Bàbá wa Ọ̀nàlápọ̀ ní chairman board of trustee. Ọmọ pé àgbé omíyalé ni kábíyèsí olókùn gbogbo wọn ti gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ member club yẹn, ẹ fọ opportunity yẹn wá, ẹ tẹ̀lé kí a máa kẹ́ wá kí bàbá kábíyèsí collectively.
Kí kábíyèsí lẹ́ẹ̀kan náà.
Kábíyèsí collectively.
Àwọn ọmọ ẹgbẹ́ President General.
Alága káńsù bẹ́ẹ̀nu wọn. Bẹ́ẹ̀nu wọn. Kò sí tí ò sí nínú wọn tán.
Torí Ìjẹ̀ṣà, torí Ìjẹ̀ṣà lè kó Wọ́n ti padà dé báyìí.
Ọmọ ẹgbẹ́ wọn ni. Ọmọ ẹgbẹ́ wọn ni.
Torí Ìjẹ̀ṣà tó ti
Àbájẹ́ máa dìde o. Àbájẹ́ máa dìde o. Baálẹ̀ ti bẹ ní iná, ọmọ ẹgbẹ́ wọn lòun náà. Kábíyèsí, bàbá ní ẹ máa dìde. Wọ́n ní ẹ máa dìde o. Ẹ máa dìde.
Bàbá ní kí n sọ fún yín pé bàbá ní kí n sọ fún yín pé nígbà ní Ajéwọlé wá gba blessing Olúbàdàn lójú ó wọlé klọ́ọ̀bù tèmi náà, wọ́n wá gba blessing Olúbàdàn, á di fi ti yín lẹ́sìn. Kábíyèsí, especially àwọn ìyá wa tí wọ́n wà ní CCI, they were very active. Always very responsible and responsive. Especially wọ́n wá kí bàbá kábíyèsí as a mark of honour sáwọn obìnrin. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ wà bí àtẹ̀yìnjẹ́ member of the former member of executive council CCI, ẹ̀yin tí ẹ wá láti various clubs tẹ́ wà bí, wọ́n lójú yín dòwò rí, wọ́n ní wá kí bàbá wa kábíyèsí. Ẹ ṣe kábíyèsí o. Wá kí bàbá wa o. Bàbá mi dáńsàláwò, bàbá mi dáńsàláwò, wọ́n lẹ́yìn tí ọ̀bá tí ìkẹ́wù rẹ̀ sínú mọ́tò, wọ́n lọ kó bẹ́ẹ̀ ọgọ́ mọ́ lọ ní ìpínlẹ̀ mọ́ gbé rẹ̀ wáyé. Ẹ ṣeun, adúpẹ́. Lastly, lastly, àwa tí a jẹ́ ọmọ ẹgbẹ́ ọmọ group CCI Rescue Mission tí a ti pè collectively, ẹ̀yin náà ẹ máa bọ̀.
Èyí tẹ́ bá tẹ́ bá fẹ́ Jagaban. Èyí tẹ́ bá fẹ́ sọ fún mi.
Ẹ̀yin lẹ save CCI from undue embarrassment. Ẹ save Ìbàdàn láti jẹ́ kí Ìbàdàn máa tẹ̀síwájú sí. Ẹ save the traditional institution of Ìbàdàn land. Ẹ wá kí bàbá kábíyèsí collectively. Àwọn tí wọ́n jẹ́ member of executive council, wọ́n pọ̀ láàrin wọn. Àwọn tí wọ́n wá láti Èkó, wọ́n pọ̀ láàrin wọn. Àwọn tó wá láti abroad nítorí election yìí, wọ́n wọ̀ láàrin wọn dáadáa. Bàbá kí o, wọ́n lè ṣe o. Bàbá wa ageless, ageless Ẹ̀dá Aláwálé ọlọ́ṣáájú gbogbo wa. Ageless Ẹ̀dá Aláwálé ọlọ́ṣáájú gbogbo wa. Kábíyèsí, àwọn Ààrẹ Látóòsà ní bàbá wa, bàbá, bàbá.
My senator, Federal Republic of Nigeria.
Actor, bàbá ní actor láti máa fún kó ọkọ rẹ̀ báyìí. Ẹ actor Ẹ̀dá Aláwálé.
Bàbá ọba.
Kábíyèsí, kábíyèsí. Wọ́n ní àárín wa rèé, òun ni wọ́n wa. Gbogbo ẹ̀yin tí bàbá mi dáńsà làwọ̀ fún ní orúkọ tuntun, ẹ lè gbókọ lásán, ẹ san orúkọ ẹ lè. Bàbá láwọn yọ̀ǹda, wọ́n ní ẹsẹ̀ sápò ẹgbẹ́. Àwọn ọ̀dọ́ CCII, àwọn náà wà níbí, bóyá representative àbí méjì, bóyá ẹ máa bọ̀ wá kí kábíyèsí ní half a minute, half a minute. Sí fìlà rẹ, sí fìlà rẹ, sí fìlà rẹ, sí fìlà rẹ, sí fìlà rẹ. Ọ̀gá rẹ, àwọn náà dún wọ́n ṣe dáadáa pọ̀.
Wọ́n dúró dáadáa.
Ẹ wọ́n ṣe dáadáa, adúpẹ́, ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, kí ẹ ṣé o, adúpẹ́, ẹ ṣé o. Láì gbogbo ẹ̀yin oníròyìn tẹ́ wà ń bí, bàbá kábíyèsí láwọn kì í o, ẹ̀yin gentlemen of the press, ẹ àbá kì í mà ní ìsìn. Kábíyèsí, bàbá president general tuntun, bàbá mi dáńsára òní ní sọ bẹ́ẹ̀, bàbá president general tuntun tó yẹ kó lọ tọ́jú rẹ̀ kó fi wà lọ́mọ iléèwé láti kékeré, ó sì tó tọ́jú rẹ̀ lọ́wọ́ ní ìsìn. Ó ní bàbá wa àgbà oyè ẹ̀dí òye wọlé, àwọn ni wọ́n ń dùn lẹ́yìn. Nígbà tí president general wa tó parí lọ́ọ̀yà tó fẹ́ lọ ṣe law school lẹ́kọ̀ọ́, ọ̀mẹ́ni kankan, àwọn bàbá rẹ̀ ò ní kankan.
Ọmọ alùsẹ̀gẹ̀rẹ̀.
Owó tí èèwọ̀ ọkọ̀ gan lọ sí Èkó tí ó fi lọ sí law school, bóyá ló ní lọ. Èkó pé yóò rí ibi tí ó gbé ní Victoria Island níbi tí law school wà. Nígbà òde Èkó àti ó fi lọ mọ sun abẹ́ bíríìjì tí ó fi mọ gbàbẹ̀ lọ Victoria Island, bàbá ni à ń fún lé tí ó gbé. Ó fi ráyè láǹfààní àti lọ sí law school. Wọn ló fi wá di president general wa lónìí tá a fi yangàn. Bàbá, ẹ kú oríire, ẹ pẹ́ fún wa, ẹ̀mí yóò gùn, inú yín tún dùn, ìbànújẹ́ ò ní wọ̀ láyé, yóò wá jó lè ṣe dáadáa. First 6 months mo fi rán mi, first 6 months láti July tó bá ti ṣe, tá bá ti ṣe swearing in, oṣù 6 ò tó pé lẹ́yìn ìgbà náà.
Ọmọdé dé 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 dé, mo mú jọba, mo pa àlàlà méjèèjì èèmọ̀ jẹ, àpèrè ọwọ́ kan òwe, àpèrè ọwọ́ kan òkú sí ojú ọ̀gá jẹ lábẹ́ làbí olùgbògbò bí ẹni kọyà ajá gbogbo títì lóde ọ̀yàn ilé aláàárọ̀ bá ń ta sí ọ̀yà dolú ọ̀yà tinúkẹ́ ó dilé bàbá mi ẹ̀dí òye wọlé.
Ayé dáa.
Ẹ bá ìyá ẹ bá ń kọ́lọ́ fún bàbá.
Kọ́kọ́rọ́ náà.
Ẹ bá ń kọ́lọ́ fún bàbá. Ẹ bá ń kọ́lọ́ fún bàbá kúrò ná. Ìgbẹ́ ọmọ àgbègbè àgàdà bí iná.
Bí iná.
Bí iná.
Bí iná.
Bí iná ìgbà fọkànlájà. Oògùn àbọ̀ oògùn ẹ̀dí òye wọlé.
Ogun ti yá.
Ogun ni bàbá rẹ̀ jà lọ́jọ́ ìjọ sí. Ìwọ lọ máa jagun fọwọ́ kújà lẹ́kùkù dé. Jagunlagun tí wọ́n lé bọ̀ níwájú. Àràbà ní tó lọ́mọ tí ẹ bọ̀ lẹ́yìn. Ayédáàmọ́ gbọ́ ẹnu mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ibà fọkànlájà. Oògùn àbò òògùn. Ẹ̀sọ́ kò yẹ ọmọ àgbà lọ́nà tí kì í kú sá fọkànlájà. Orúkọ méje ni bàbá yín sígun bí wọ́n bá fẹ́ sígun ní fọkọ̀ lọ́jọ́ òun. Ṣé kí n sọ ní fọkọ̀? Àbí ìjọ gbẹ̀dùn mi alápásá. Ogun ni bàbá yín ní kí wọ́n lọ. Wọn alábẹ̀sìlò. Ogun ni bàbá yín ní wọ́n lọ. Onípínnípínní pálákó síwájú, ọlọ́fà ní tẹ̀lé, oníbọn ní láàrin, alákàtàkó ní ọmọ akẹ́yìn ogun ẹlẹ́gbàmọ́sọdé gbélé gbẹgbẹ gbẹjù gbẹ̀gbin gbẹ̀dẹ̀ gbẹ̀ládùpọ̀n. Bàbá yín ní gbé bàdàn ti dà ìbẹ̀ ní ìṣẹ̀lẹ̀ bàbá mi, ọwọ́ ìdílé bàbá mi Jàgàbá.
Jagaban of Olúbàdàn.
Sọ́ọ̀tù máa ń gbọ́ o.
Àsàmú ọ̀gẹ́.
Ẹ máa ń gbọ́ náà Àsàmú lóko náà mọ̀. Àpátápá àti para tiẹ̀ lájúbà. Ìrìnjà àfìrìsó. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ já tòótòó. Orí ìkòrí tó ní kéré ọmọ wàdò. Tó ní kéré ọmọ wàdò. Nkèrè lọ́ máa lọ. Ọwọ́ wá nílé bàbá mi. Sóhun gbọ́dọ̀ ẹnu mi àrẹ̀sà àjèjì ojú ti lánàá. Parí ọlá o. Ọmọ ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún kí bàbá mi wọ́n ti ní ọmọ tó wà lọ́pọ̀ wọn nílé yín. Ọmọ ẹ̀yìn ìní ẹjọ́ gbẹ̀ wà lọ́wọ́ yín. Àrẹ̀sà àjèjì ojú ti lànà. Parí ọlá ọmọ ẹ̀ẹ́dẹ́gbọ̀n kí ọmọ ẹrú pẹ́ lóko wàá jọba wọn lọ́mọ sèní ń wò sèní níbi rẹ̀ sálẹ̀ yín nù.
Àsàmú ọ̀gẹ́.
Gbogbo ní yamọ̀dé lára Àsàmú ọ̀gẹ́ tó ń gbọ́ ẹnu mi tó mọ̀ pé lé bàbá rẹ̀ àtẹ́lẹwọ́ ní bàtà ọ̀gẹ́ ìrù àtẹ ọ̀yà bọ̀rọ̀bọ̀rọ̀ lé bàbá tó bí ọlọ́mọ, ilé bàbá tó bí ọlọ́mọ ọ̀jàgà bá tó ń gbọ́ ẹnu mi. Agbára agbára kúta òjò pa mi ọkà yọ̀ nàlà jàgà bá tó ń gbọ́ ẹnu mi. Wọ́n sanwó bàbá mi jàgàbá ọmọ bí owó òlé bí ọ̀tá èèyàn tó lówó ẹ̀tẹ́rù tí ó fi tẹ̀lé lé wọn lówó lọ́wọ́. Ọmọ àdìlé sẹ́nẹ́tọ̀ ọ̀tẹ̀ mi bàbá mi kankan ò ní í ṣe ọ́ ìwọ ọlọ́mọ lékè wọn àwọn sáyé o ọmọ tọrọ bẹ̀ tọrọ abẹ́ o olókùn abẹ́rẹ́ o ọmọ ọlọ́rọ̀
Èrí káwọ́ àjà lérí.
ọlọ́rọ̀ alágbègbè láti wà lọ́wọ́.
Wọ́n bẹ̀ lórí sọ̀nù. Sọ̀nù. Wọ́n bẹ̀ lórí sọ̀nù.
Ilé bàbá tó bí ọlọ́mọ sọmọ kọ́ máa ní ìwọ ni bàbá rẹ tó bí ọlọ́mọ ọmọ ògùn má dé o. Ẹlẹ́ẹ̀kejì ọlọ́mọ Olúbàdàn tiẹ̀ Ìbàdàn kan lọ bí owó ilé bàbá tó bí ọlọ́mọ òpómúlérò mọ̀já lẹ́kọ̀ọ́.
Èrí káwọ́ ọjà lérí.
Ọmọ eré káwọ́ ọjà lérí. Bàbá yín wọnú àpọ̀n ọ̀fàgbọ̀n yakẹrẹgẹ bí aṣọ yóò wọ̀dọ̀ ariwo ẹṣin ni bàbá yín pa yóò gbọdọ̀ ariwo ẹṣin òṣùpá bí a ní ògún ẹni ọwọ́ ẹ̀ bá tó ẹni kí bàbá náà kú bàbá wọn lọ tó ṣe ọmọ àpamẹ́ o alájà mi aládégbégbà yín.
Àní ìwọ ni mò ń kí wọn. Sọ ọmọ pé ní bàbá rẹ̀ ń jọ wọ́n wọ̀ Ìbàdàn. Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti dé. Ògbó oṣù ní ìdíyẹn nílé bàbá rẹ̀. Ògbó àpàlàpà ní jọ́ọ̀lẹ̀. Ògbólógbó àgbàdo ní padà tí dẹ̀kọ̀ yẹn gan. Ńlá bí gbòògbó ńlá tí dìyẹn. Láti dìyẹn. Láti dìyẹn. Láti dìyẹn. Láti dẹ̀ka nínú àwọn tó ń gbẹrẹ. Gbogbo ilé ìdára lé yín. Báyìí àtàkùrú. Àgbà ìjára. Báyìí àtàkàrà. Mọ owó òun títí. Ọwọ́ mi kù bélégbélé. Àgbà ìjára òun okùn oyè. Kíní kankan oníṣẹ́ ní ẹ̀yìn. Ajé wọlé o. Ìwọ ló gbé wá wá o. Ìwọ náà ni ìwọ lórí rẹ kú. Ọjọ́ lọ́jọ́ tí gbogbo ẹ̀ ń mì tìtì. Tí ẹ bàtà ní bó ló ṣe wá jẹ́ náà. Níbo la tó wà yìí, níbo la wá já sí? Gbogbo àwọn olóyè tó mọ̀ yé. Wọ́n wá bá Ajéwọlé, wọn ní Ajéwọlé, orí ní ṣe ni tà dádé owó láyé. Orí ní ṣe ni tà tẹ̀ bá lẹ̀kẹ̀. Ìwọ náà ló lè ṣe. Ajéwọlé lèmi kọ́, Ọlọ́run ọba àtọ́dá mi ni. Ajéwọlé o, ọmọ alùsẹ̀kẹ̀rẹ̀ mọ́lù ti sẹ́. Orí rẹ ò ní burú lọ́lá Elédùmarè ọba. Ìwọ nìkan kọ́ o, àti gbogbo olóyè tí ń bẹ láyé rẹ ni Ìbíkúnlé olókè àgbàǹgbà àṣẹ. Balógun atẹ́ni bí ajé, ọ̀tá gbogbo ọkùnrin kàkà aláya, dáa níjà bàbá Ògúnmọ́lá. Gbàgùn lójú, gbàgùn lójú bàbá sípa. Lọ́ta lójú bàbá òsì Ìbàdàn, àgbèrè àpòrò ìṣà ńlá. Bàbá òun sì tọ́jú ẹ̀kẹrin, Ìbíkúnlé ti jagun Aláké, ìmú Aláké, ọjà kò pè lódò onígbàkùn, gbogbo mọ́gàjí ẹkú kalẹ̀ níbẹ̀. Wọ́n dáyà aṣíwájú o, aṣíwájú orí rẹ̀ ò ní kú. Ẹ máa gbọ́ lóde ọ̀jẹ̀ máa gbọ́ o, ọmọ ọlọ́jẹ̀ máa gbọ́ ẹnu mi, ọmọ àpàrọ̀ kò sówó lọ́wọ́, eruku lẹ́ni làwọn jẹ ilé lọ́jọ́ ọjọ́ sí, ọmọ ọlọ́jẹ̀ wọn.
Wá máa lọ. Wá máa lọ. Kókó tá a fi lù ọ́ o.
Ẹ pàtẹ́wọ́ fún ọ, ẹ pàtẹ́wọ́ fún ọ.
Ẹ jáde kábíyèsí kájẹ ẹ lẹ́ o. Ààrẹ gbogbogbò fún CCI tó ṣẹ̀ṣẹ̀ gba ọ̀pá àṣẹ, àwọn yóò bá wa sọ̀rọ̀ sí.
Kábíyèsí o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi olóyè kárọ́lé o. Mo kí our distinguished senator. Ẹ bá ń gbọ́ wò òkè. Ẹ bá ń gbọ́ wò òkè. Ẹ bá ń gbọ́ wò òkè. Kábíyèsí, àdúrà yín gbà ní wa lórí. Ọjọ́ tó a gba fọ́ọ̀mù, a ní àtó lọ sọ̀mìtì ẹ̀ tá a bá kọ́ wá gba àṣẹ lẹ́nu bàbá wa. Ẹ sì ṣàdúrà fún ọjọ́ náà, àdúrà yín gbà ní wa lórí. Ìgbà tí wọ́n pè mí pé kí wọ́n ṣe president general, mo kọ́ sá lọ lé bàbá mi, Mr. Olúbàdàn. Mo ní wọ́n máa pè mí sí kan báyìí. Wọ́n kọ́ pé àwọn bíi márùn-ún kan. Ìgbà tí wọ́n kà wọ́n tán gbọ́ tí wọ́n ní wọn ní ẹ̀hẹ́n ní fẹ́ lóòótọ́ lọ sí. Nítorí kí n gbà fún àwọn tó pè mí gan lẹ́nu pé kí n lọ sí. Kábíyèsí, ọ̀rọ̀ yóò lè ṣe kọ́mọ̀nì bó ṣe rí yìí, bó ṣe dòótọ́ láàrin yìí. Torí pé ẹ nífẹ̀ẹ́ Ìbàdàn látọjọ́ tó ti pẹ́. Mọ́gàjí Akíndé sọ̀rọ̀ dàtà fẹ́ sí Olúyọ̀lé. Kábíyèsí wà ní Constituent Assembly nígbà yẹn. Ilé bí náà mo wà 1986. Ibi tá a ti ń wá owó tá a ti ṣe ìbá Olúyọ̀lé tó wà bẹ̀rẹ̀. Kábíyèsí fún wa ní 40 bags of cement nígbà yẹn. A lọ cement yẹn tán láti ṣe ìbá Olúyọ̀lé o, a tún tà á. Inú mi dùn pé Tó bá ṣe bá Olúyọ̀lé ọ̀kan wà bí tírí ọlá méjì dìde ọ̀la gbèsè fún wa. Bàbá wa òsì Olúbàdàn Ìbàdàn àtúfẹ́dé Oyèwọlé gbà náà, Prince Ẹdí Oyèwọlé ni wọ́n. Àwọn àti ọmọ ẹjọ́ yẹn ní àpọ̀lọpọ̀ ọbẹ̀ ètò yìí. Àwọn ní the highest donor níbi tí nípa Olúyọ̀lé. Nígbà tó kọ́kọ́ fún wa kọ́ fún wa ní ₦5,000. Nígbà tó ṣe sábà bẹ̀ pé kí ní òtútù ìjọ 1,000, ìjọ 500, àwọn owó ńlá gbà náà. A tún parí ẹ̀ tán, wọ́n tún mú lọ sí NIHORT. Gbogbo fúláwà tá a gbé bẹ́ẹ̀, NIHORT lọ́wọ́ gbé ní orúkọ bàbá wa Ẹ̀dí Oyèwọlé.
Kára ó lé o.
Kábíyèsí, ẹ̀yin bàbá tẹ fún alówó ńgbà náà, orúkọ yín gbà tá a kọ sí ìtàn Olúyọ̀lé tó ní lónìí. Orúkọ bàbá kábíyèsí wà ńbẹ̀, orúkọ bàbá wa Ẹ̀dí Oyèwọlé wà ńbẹ̀, orúkọ bàbá wa ó Ọláìfá kọ́lọ́ fọ̀nkẹ́ wọn ó wà ńbẹ̀, orúkọ bàbá Rájí Rasaki, gọ́vnà Ògùn State gbà náà, ó wà ńbẹ̀. Torí 2,500 ìlú fagbà náà, owó ńlá ni. Kábíyèsí, ní agbára Ọlọ́run àtìlẹ́yìn ànábì àtọ́lá bàbá tẹ̀wá ń dókòó yìí, kábíyèsí wa ní ọkọ̀ sùn ní àfúntà láàrin oṣù 6 lágbára Ọlọ́run. Bá a bá ti gbà yìí, tá a bá ti ṣe, á parí àfin ní agbára Ọlọ́run.
Èyí ẹ̀wí ló máa rí. Èyí tí wí ló máa rí. Èyí ẹ̀wí yẹn. Àárọ̀ àárọ̀ mọ́ bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Kábíyèsí, owó jáde láti ṣe orí olóríire ọba ní àwọn bàbá wo sì ní wò mìíràn. Ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀bà Olúyọ̀lé statue àní ₦1 lọ́wọ́, èyí lẹ kówó lẹ̀ tá a fi ṣe. Àwọn ọmọ Ìbàdàn tí ó kówó lẹ̀ tá a parí ààfin láàrin oṣù 6, wọ́n yọjú lọ́gbà ọ̀dọ́. Wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ńlá fi ṣe. Wọ́n mọ̀ pé tá a bá rí owó yìí, àní kò sí àpò wa, á fi ṣe nǹkan tí wọ́n ní ká ṣe lọ. Kábíyèsí, a tún wò ó, àwọn agboolé wa káàkiri, àwọn ọmọ amúgbó ló kún bẹ́ẹ̀ nísìnyí, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tó lákẹ́ ó wà láti rí pé àwọn ọ̀dọ́ wa ló wọn lágbára, aṣọ wọn di ọmọ tó lè wúlò fún ìlú. Nígbà bàbá wọn wà ní Senate, tá a kọ́ lọ́dọ̀ yìí ládùn nílùú Ìbàdàn láti rí pé àwọn agboolé wa ibi tí ọkàn wọn balẹ̀ lórí. Kábíyèsí, èyí ò ní kakọ́. Èròǹgbà wa láìpẹ́ láì jìnnà wọ́n ní pé gbogbo àwọn ìyá lọ́jà wa, àwọn bàbá lọ́jà, wọ́n rí ibi tí wọ́n ti máa yá owó láti fi ṣiṣẹ́ wọn, tí wọ́n sì máa dá padà. Àrònú ká kí ṣiṣẹ́ ní a microfinance bank. Kábíyèsí, ní agbára Ọlọ́run, láìpẹ́ lórí àlefa bàbá ńlá yìí, ìlú Ìbàdàn ní dàrú láti ẹ̀ á wà lẹ́yìn. Ọkàn mi balẹ̀ pé ẹ ràn wá lọ́wọ́, bàbá wọn tó ti wá láti gba àṣẹ àṣeyege lórí àti àṣeyọrí lórí ta. Inú mi dùn pé bàbá wa. Oríṣiríṣi láwọn mú. Ẹ bá ń gbọ́ mọ òkè. Ẹ bá ń gbọ́ mọ òkè.
Kábíyèsí o. Kábíyèsí. Ẹ bá ń gbọ́ wọn òkè.
Láti láti.
Ẹ bá ń gbọ́ wọn òkè.
Láti láti.
Ẹ bá ń gbọ́ wọn òkè.
Láti láti.
A dúpẹ́ fún Ọlọ́run. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run lẹ́ẹ̀kan.
Alhamdulilayi.
Ní orúkọ bàbá wa, Kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. His Imperial Majesty Ọba Senator Dr. Ọlálékan Àlí Ògúnmáyé the second. Ọmọ òṣùṣùṣù báńkì ẹ̀gbèrè, ọmọ ọ̀tọ̀rọ̀ méjì lọ́dọ̀ àgbà, ọmọ ọ̀tọ̀rọ̀.
Tọrọ látọrọ ẹ̀fọ́.
Kábíyèsí o. Ọ̀tọ̀rọ̀ ilá tọrọ ẹ̀fọ́.
Kábíyèsí ti dókítà oríkì yẹn o. Dókítà oríkì yẹn o. Kábíyèsí, bàbá ló ní kábíyèsí change kiri yẹn o. Adúgbò ẹ̀ bọ́lọ̀. Kábíyèsí ní pé kí a sọ fún yín pé inú àwọn dùn púpọ̀ fún àyẹ̀sí tí ẹ wá ṣe tó fẹ́ wá yé àwọn sí ni pé Òkè Ìbàdàn á máa yẹ yín náà sí, Ọlọ́run á yẹ yín sí, Ìbàdàn ò ní dàrú. Ìbàdàn is the capital of Africa. I have said it even on the floor of the Senate several times. On one occasion, when I uttered that statement, a colleague of mine from Kano retorted by saying, "What about Kano?" I said, "Yes, Kano is the capital of West African sub-region." Oh, yeah, ah, that's it, that's what I said, that's it. We are the giant of Africa. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gbé Ìbàdàn kalẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, how could we have a non-Ibadan premier who was leading the entire Southwest, who was instrumental to all the firsts to be located in Ibadan? Ṣé àrùn tí ìbá ti ṣe Ọlọ́run, Ìkẹ́nnẹ́ náà bá gbé lọ. So that is to say that this is the God's own land. Ẹ̀yin náà tún wò, our chieftaincy institution, especially the Olúbàdàn hierarchical structure, àwọn èèyàn máa ń bí wa across the world, the most peaceful, the most peaceful. So everything that is good, that is the best, Ọlọ́run locate Ìbàdàn wa. So nígbà tí kábíyèsí dẹ̀ wá gbọ́ pé ìyá èdè fẹ́ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ tí ẹ ṣe, àwọn àti àwọn bàbá wa tí wọ́n jókòó, wọ́n wá sọ̀rọ̀ lára Ìbàdàn ó dà sí, kò ní yíwọ́, kò ní dàrú. And so bàtẹ wá yẹn tẹ wá tán ti fàdúrà tì lọ́ndẹ̀ gbàgbà náà, which means from now on Ìbàdàn will move forward from glory to glory. Ìbàdàn will remain peaceful in the name of God. Àdúgbò púpọ̀ pé ẹ wá o. Gbogbo tí the president general elect sọ, kábíyèsí náà ti gbọ́, àwọn bàbá wa náà ti gbọ́, àwa náà ti gbọ́, àwa tá àjọyè náà ti gbọ́. So the palace, The Central Palace.
Kábíyèsí wa. Mo ti kí yín ti pẹ́. Kábíyèsí o.
The Central Palace is a key project. Ibadan is deserving of a befitting palace. In the time that I've been in the Senate, mo kàn ronú jọ́ kan wípé wẹ́ pé Ìbàdàn láti ṣe palace ètò ìfẹ́ bá lọ yìí. The first year, I succeeded in putting in 50 million in that palace project. The second one, ẹ pé kí ni gate wọ́n ṣe lọ́wọ́ sí yẹn, 25 million. This year is 90 million. Àti wá ń rò láàrin àwa wípé this one o, the president general will be involved.
Involved. Because tá a ṣe bẹ́ẹ̀ nígbà àgbò àgbò fún bàbá wa kábíyèsí àgbàṣe lọ́dún wọn. If Kọ́lá Daisi will be involved, so that it will be gbogbo Ìbàdàn. That 90 million. Ẹ ṣe wà pé tá a bá ti gbé débi kan, àwọn tó tún support wa náà ni wọ́n á yá. That 90 million, if we manage it properly, enough to at least get ready for Kábíyèsí to move in. Any other funds tí under the leadership of the new president general bá tún wọlé, láti máa rí kan bá lọ. Mo ìpínlẹ̀ agbára náà yóò ṣe é ṣe. I congratulate the new president general. I congratulate gbogbo our new members of the new executive and all members of CCII. Àwọn ẹ̀yin lè máa mọ̀ tí wọ́n bá ti dárúkọ CICI láwọn ní outside Ìbàdàn, wọ́n mọ̀ pé nǹkan wà bẹ́ẹ̀. Irú ẹ̀ wò mí, kò sí irú ẹ̀ wò mí because ẹnu wa máa ń kò. Ìbàdàn is one family. I always tell people pé tí bá pàdé àwọn ọmọ ìta, ọmọ wa, young young people, wọ́n ní wọ́n báyìí náà àwọn onílé yín, wọ́n bá ní ẹ̀yìn mọ́nà kan kò tí sọ yẹn. Bá jẹ́ bàdà tó tọ́ ni bóyá bá scratch orí ẹ̀ títí tí wọ́n sọ pé ó lè sọ pé ní àdúgbò bàbá yìí. Ayẹyẹ ẹ̀hẹ́ ẹ̀ wà ní olóko yín. Mi ò so ẹ rí i pé tá a bá sọ pé we are one family.
Àákò bẹ́ẹ̀. Ìkàkà náà là rí. Lónìí yìí, wọ́n ní Ajéwọlé ní president general. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ kí Barrister Adéwọlé tó sọ̀rọ̀ ló sọ fún wa wípé láàrin oṣù 6 Ọlọ́run yóò gbẹ̀mí. Wọ́n mọ̀ jẹ̀bi ti àwọn. Òfin Ọlọ́run bẹ̀rẹ̀ ẹ bá gbé oníkàn mọ́ o. Kábíyèsí ló lófin. Ká gbogbo wa dìde, àwọn mẹ́mọ̀ wa sọ̀kalẹ̀ ní kábíyèsí. A lọ síbẹ̀. Ó tẹ́rí bọ́ àtẹ̀lé. A lè sọ̀kalẹ̀, but àwọn kan nínú wa ṣe wà pé àdàgbà jura wa lọ. Ẹlòmíì tó lè sá 100 years.
Jagaban.
Gbogbo wọn ní à ń gòkè, à ń rọ̀ káàkáà. A kàn rí tá à ń rí fúláwà títí tá a rí wọn. Tí wọ́n sọ̀kalẹ̀ tí wọ́n ní ilé yóò ọ̀gbádùn. Bàbá decide pé a gbà kúrò lọ́wọ́ CCI. Ọlọ́run ọba wa kọ́. Làwa náà da committee lẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ débẹ̀, tẹ́ ẹ débẹ̀ ní ìsìn, tẹ́ ẹ wà níbẹ̀ ní ìsìn, tẹ́ ẹ bá débẹ̀, ẹ rí i pé yàtọ̀ ti wà bẹ́ẹ̀. Iṣẹ́ ọwọ́ wa, àwa fúnra wa tá a níbẹ̀ kò nìyẹn. Gbogbo òkè tọ̀nà sọ̀rọ̀ àǹdí ẹ̀yìn, Ọlọ́run ti ràn wá lọ́wọ́ tá a ti rẹ̀ lẹ̀. Ààwẹ̀ tá a wà, tá a bá wà ní ààwẹ̀ bí iléyá bí nǹkan, a máa ń gbọ́lidé. A tún ti sọ fún kábíyèsí wípé báwẹ̀ bá ti tán o, ká tún gbéra ká tún lọ rèé wò ó.
Mo sọ fún kábíyèsí tó bá débẹ̀ ní ìsìn, yóò sọ̀kalẹ̀, yóò rìn round, yóò sì débẹ̀. Ó ní sóòótọ́ ni mo sọ fún ní àá. Ṣé mo parọ́ kan fún lánàá? Àwọn èèyàn wa wọ́n ṣiṣẹ́ o. Orí wa lọ́lọ́run fi dá yín sílẹ̀. Àwa fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ yẹn bó ṣe tọ́, bó ṣe yẹ. Ó ní iye tá a dá tí káńsù kọ̀ọ̀kan dá láti ṣiṣẹ́ yìí. A sì bẹ́ǹtì, a sì bá a lọ. Nígbà yìí náà bá dẹ̀ débẹ̀, ẹ rí i pé a try. Àwa fẹ́ kẹ́ ẹ pọ́n wa lé o. A fẹ́ kẹ́ ẹ pọ́n Ìbàdàn lé. Ẹ promise ní ìsìn pé oṣù 6, ẹ jẹ́ kó oṣù 6 yẹn kó jẹ́ oṣù 6. Àwa ti gbàgbọ́ pé Ọlọ́run ó ṣiṣẹ́, Ọlọ́run tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ rẹ̀ yóò bá ní parí ẹ̀. Ọlọ́run ló kù tá à ń gbẹ́kẹ̀lé ní ìsìn o. Wọn lẹ́lòmíì gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, ẹlòmíì gbẹ́kẹ̀lé ẹṣin. Ọlọ́run.
Àmín.
Àwẹ̀ àbí?
Social àti ẹ̀yìn chief whip tún bí yìí.
Chief whip social kọ́sọ́mọ́.
Ẹ súnmọ́ wọn bàbá yìí.
Ẹ jẹ́ wà fún wọn láyè. Ẹ dúró, ẹ jẹ́ kí n lè. Ẹ jẹ́ kí wọ́n
Ẹ máa kó wa pọ̀.
Ayé ìyá.
Ayé ìyá.
No, wọ́n ní kó dúró báyìí.
Ká open up kìíní why?
Ṣé mo yọ?
Ẹnì kan fẹ́ join. Ayé ìyá. Ọ̀yá.
Àwọn ìyá tí wọ́n bá lè dìde, tí wọ́n bá kúnlẹ̀, á ní kí wọ́n ẹ̀ kí ṣe pé wọ́n dìde o. Èmi ò ní gómìnà kankan dìde bí o.
Bóyá bóyá bóyá.
Ẹ̀rí tí bá fi lálejò náà. Táyé. Táyé. Ìjà ní irú bí àwọn olúwa ní fíríjì.
Bàbá, ká tó bẹ̀rẹ̀ sá, jẹ́ ká fi ẹ bá wa Comrade Mrs. Lawal, former social secretary CCI, ẹ bá wa fi àdúrà. Nínú àdúrà yín, bá a ṣàdúrà. Bẹ́ẹ̀ ni, Excellence, Excellence, ẹ bá wa ṣe àdúrà fún bàbá wa nínú àdúrà yín. Àwọn ní omi tí wọ́n pọn sínú àmù ní gbogbo wa mu. And we thank God that decade after he has left as the president CCI, a tún rí wọn bá dáadáa. When it was getting difficult, Baba Amao was there for us.
Yes.
He was there for the truth.
Always.
Níbi tá a jókòó sí, a mọ àwọn tí wọ́n ń yọ wọ́n lẹ́nu repeatedly. Bàbá sì ń sọ nǹkan kan náà fún wọn náà ni: ẹ lọ ṣe the right thing, lọ ṣe the right thing, lọ ṣe the right thing, lọ ṣe the right thing. Wọ́n change ọ̀rọ̀ pátápátá. Success ẹ̀ la celebrate yẹn. Ẹ bá fi àdúrà sí fún wa.
Ká tó máa rí wọn bá.
Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́. Ó ṣé o Jésù. Ọlọ́run àjọpọ̀. Ó ṣé o Jésù. A ó máa yìn ọ́. Bàbá gbọ́pẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun, ẹni balẹ̀gbẹ̀rún ahọ́n. Ó ṣé o ṣé Jésù. Ẹ ó pẹ́ sí fún wa, bàbá. Àjíǹde ara yóò máa jẹ́. Ní agbára Ọlọ́run, a ó celebrate 100 yín. Igi tí ẹ lọ́ sílẹ̀ ní ilé Ìbàdàn, ó di igi àlọ́yè. Náà ló ti di igi àlọ́yè tí everybody tán fẹ́ tap in láti you are part of the progress ní èyí tí ọ̀nà tẹ́ là sílẹ̀ fún ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn. Tí awuyewuye kankan bá wá lọ fún interest kan náà ní interest ilẹ̀ Ìbàdàn, kì í ṣe pé bóyá àbí a gba ìyàwó tàbí a gba ilẹ̀ lọ́wọ́ ara wa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àdúrà tí ẹ máa ń ṣe, nǹkan kan láwọn bàbá mọ́. Tó bá jẹ́ òpùrọ́, má sùn mọ́ bàbá. Tó bá jẹ́ alágàbàgebè, ààyè rẹ̀ ò sí lọ́dọ̀ bàbá. Tó bá jẹ́ ẹni tó máa ń ba tèèyàn jẹ́, ò tiẹ̀ ráyè. Bàbá wà fún òtítọ́, ìtẹ̀síwájú àti ìfẹ́. That is the symbol of Papa Aṣíwájú of Ibadan land, Ọlábọ̀dé Àmọ̀ó. Àwọn principle yìí náà ni àwa náà la imbibe láwa tá a jẹ́ ọmọ yín for a very long, long years. Bàbá ni wọ́n jẹ́ bàbá ẹgbẹ́ gbogbo ẹgbẹ́ Ìbàdàn tó wà ní UK. Iwájú wọn ni mo tún ti ń sọ yìí. Àti ẹgbẹ́ àwọn alájà ọ̀pọ̀ òwú, Olúyọ̀lé Diamond Sisters Club. Wọ́n rán àwọn èèyàn wá sílé, wọ́n wá dìbò fún Ajéwọlé. Àti ẹgbẹ́ tiwa náà, Olúyọ̀lé Progressive Union, èmi ni mo ṣojú wọn. A dìbò gbogbo wa nítorí a mọ nǹkan tẹ́ ẹ gbé dání. A wá dúpẹ́ lọ́wọ́ yín fún bí ẹ ṣe dá sí àwọn awuyewuye tó ṣẹlẹ̀ nígbà tí a fẹ́ change ìjọba. Inú wa dùn fún àwọn ọ̀rọ̀ tí a gbọ́ láti ẹnu yín. Àwọn òfin tẹ́ ẹ fi lélẹ̀ àti ìlànà tẹ́ ẹ fi lélẹ̀ náà la tẹ̀lé tá a fi lọ di ìbò náà ní ọjọ́ Jímọ̀ ìjẹrin. Bàtà dìbò náà, Ọlọ́run kò jẹ́ kó sí wàhálà kankan, kò síjà kankan. Àwọn ọlọ́pàá tí wọ́n wá kàn ń wòran ni. A dìbò ní ìrọwọ́rọsẹ̀, ìbò sì gbé amú.
Gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n mi ṣe sọ, àwa méjèèjì ni bàbá Brilliant fún ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pe àwọn ní Gàfárù, wọ́n pè mí ní Núrù.
Sorry, boss.
Wọ́n ti fẹ́ pa méjèèjì.
Gàfárù.
Àmàlà tí yọmọ tuntun yọmọ ọ̀tá ẹgbẹ́ àmàlà náà ó tẹ́ màmá lọ́rùn pé ó inú tó pa parí ọ̀rọ̀ àti tí a ṣe gbogbo ẹ̀ ládùúgbò pé tó rú. Ṣe rí, mo sọ ń jọ́ náà lọ́hùn, mo ní ẹ̀yin ṣe politician, social cultural lẹ̀ ń ṣe, Ìbàdàn gbọ́dọ̀ bàjẹ́ là ń ṣe. Ẹ bá gbà tó wọ́n create state, wọ́n fi ìyà jẹ Ìbàdàn púpọ̀. Nígbà tó yá, wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa pariwo pé Ìjẹ̀bú lọ́rẹ́ wa jẹ, wọ́n máa pariwo bá ń ṣe, wọ́n bá ń sókè Ìbàdàn, wọ́n máa bú Ìjẹ̀bú, wọ́n máa ṣe anything. Ìjẹ̀bú lọ o, Ẹ̀gbá lọ o. Látòrí ni wípé àwọn Ìjẹ̀ṣà pétọ́lì Ìjẹ̀ṣà, ó Èkìtì ní Èkìtì tó mú Ìbàdàn rárá o, àgbà Ìjẹ̀ṣà tó wọlé. My philosophy nígbà mo wà bí as the president ni pé kò sí ọmọ Ìbàdàn gbọ́dọ̀ hide mọ́. Movement àmọ́ movement ni pé ó kọjá no, no, no. A sì Ọlọ́run sì tì wá lẹ́yìn. A ṣe statistics, ọmọ agboolé kan tí ò bá ní graduate méjì yóò ní polytechnic yóò ní méjì àti mẹ́ta. So àti education wa ti ń bọ̀, a tún wá fẹ́ kẹ́ education tó pọ̀ sí i tá à ń sáré ilé náà, and we worked very hard. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmàkúlà tí í ṣe meeting.
Ìgbà míì àní àpọ̀ àní rí meeting, àní tí meeting ṣe bóyá kọ́mọ̀sì kí wọ́n pé wọ́n strike, wọ́n tilẹ̀kùn, tàbí ijọ́ tójò bá rọ̀, yóò wà yóò mọ̀rọ̀ láàrin báyìí, àwọn wà báyìí, á wà báyìí, á wà báyìí. Èmi mo mú pé ó tó gẹ́ àìdá ká máa yóò ní ráyè wà mọ́ o. Ìgbà tó bá ti Tokyo bọ̀, ọ̀tún àti Amẹ́ríkà bọ̀, ìní tó lọ́dọ̀ àwọn family mi lẹ́kọ̀ọ́, mọ̀ sábà sí Ìbàdàn ni. Sábà dé Ìbàdàn tán tí bàbá ẹ̀yìn àti wọn ní wọ́n ti lọ ní ọgbà tí wọ́n ní wọ́n strike, kí ló ń gbọ́ pé ní strike? Ó yẹ ká ní ibìkan táwọn ṣe meeting, àbá ní nǹkan jẹ́ ká ra bí a rent ilé ni, but a rent ilé, a discover pé ilẹ̀ tó wà níbí, ilẹ̀ tí a kọ́ Ìbàdàn House sí yẹn, àti ibi tó wà tí wọ́n fi ń ṣe dábí gáràjì báyìí ní ìsìn, àti ibi tí wọ́n kọ́ palace, wọ́n ti gbalẹ̀ yẹn sílẹ̀. Classmate mi ní Boys School ó ní gómìnà jọ́nà lọ́wọ́ gba lórúkọ rẹ̀, Kọ́lápọ̀ Ìṣọ̀lá. Lóṣù bàbá tó ní lọ́jọ́ kí n mọ̀ nígbà tá a bá ní ìyẹn kí la tó wà dúró fún ẹja lọ múnú rẹ̀ kakọ́ Ìbàdàn House bí eré bí àwàdà. Nígbà tí àwọn tó sì ní ọjọ́ ìjẹjọ pọ̀ tẹ́ ní ìlú báyìí ní ìkó. Ẹ máa fẹ́ ara yín. Ẹ jọ
A ti pè yín.
Mo gbàdúrà fún yín, Ọlọ́run alágbára yóò ràn yín lọ́wọ́. Ẹ má jẹ́ kí yẹ́tù máa yọ̀ tẹ́ o. Torí pé ọ̀tẹ́ awo. Ẹ jọ torí Ọlọ́run, ẹ cooperate pẹ̀lú ẹ. Tẹ́ bá rí nǹkan tó bá ń ṣe tí ò bá bá mu, ẹ yà ní ẹ̀yìn jẹ. The one beating one shy. I don't look ọ̀sẹ̀ ìmọ̀ tó ń gbọ́ result mi ní báyìí because mi ò tẹ̀ pé ìjọ Friday máa dùn. Ee mà pé mo wọ́n sọ mo ọmọ bóyá èrò ọ̀rọ̀ yẹn ló ń bá mi sọ̀rọ̀ ní ìsinmi lẹ́lẹ́ bí yẹn pé òun ti tẹlifóònù mi, bàbá pé pè mí pè mí kí lè bó lẹ́ ti ṣiṣẹ́ o. Wọ́n ti parí election, wọ́n ti ní àwọn àdáda wàhálà lẹ̀ nínú wàhálà tí a dá sílẹ̀ àtijọ́. Òótọ́ náà mo fi lákọ̀ọ́kọ́ pé ẹbọ lè dá o, ògbó lè jẹ́ o, ṣùgbọ́n òótọ́ ni ó lè jẹ́, òótọ́ ni ó lè jẹ́. Ẹ wá wò bẹ́ẹ̀ ṣe wá strong, Ọlọ́run fún mi strength. Àmín. Ẹ lè ṣe dáadáa. Ọlọ́run àkàn effort yín get a success. Ẹ gbọ́ bá a máa da ọjọ́ tẹ́ wà wá dá sí lálejò.
Bẹ́ẹ̀ni.
Because àyànlẹ́yìn lẹ́yìn.
With all these indictments, this is all you can say. Bóyá bàbá tó jókòó, wọ́n tó wá di ọwọ́ mọ́rí báyìí pé in that highly respected office of chairman chief executive of Ibadan land, President General is the chairman chief executive of Ibadan land. Wá dúró síbẹ̀, ipò táwọn ti occupy rí, táwọn dẹ̀ serve Ibadan land, tí wọ́n ná owó wọn, tí wọ́n ná influence wọn, tí wọ́n ná connections wọn, tí wọ́n ná wisdom wọn, wọ́n dẹ̀ bọ́ síbẹ̀, ó desecrate ẹ̀. Ìkànnì bọ́ wájú, ó ka ẹ̀sùn sílẹ̀, ẹnì kejì, ẹnì kẹta, ẹnì kẹrin, ẹnì karùn-ún, ó wà ní nǹkan kan sọ wọn àjẹkó rẹ̀ wọ́n. Àwọn ni wọ́n mute idea meeting all the past president generals sí ilé bàbá Bọ̀dé Àmọ̀ó. Àwọn ni bàbá tún tẹ̀lé wa dé ilé Olúbàdàn. Gbogbo ala tí la witness tó ṣẹlẹ̀ ní Olúbàdàn, tí wọ́n bá ní the straw that broke the camel's back statement, 3-minute statement tí bàbá Oyèrò mi. Wọ́n bá tẹ̀ láwọn parọ́ mọ́ ìpàdé àgbà, tí wọ́n bá láwọn president general one and vice president general two náà parọ́ mọ́, tí wọ́n bá ní secretary rẹ̀ ń parọ́ mọ́, ṣé bàbá náà
Àwọn náà fẹ́ gba sitting allowance.
Táwọn náà tó fẹ́ gba sitting allowance ni wọ́n ṣe ń parọ́ mọ́ ìpàdé àgbà. Inú mi sì dùn fún èsì tí wọ́n fún àwọn BOT tí wọ́n ti gbàgbọ́dé.
Èsì tí wọ́n fún wọn nígbà tí kan nínú wọn lẹ́yìn tá a máa antecedent wọn tí wọ́n sọ wípé the past president general, committee of past president general kò wà listed nínú constitution. Ẹ̀rí bọ́rọ̀ tí ọ̀bá láàká ìmú ni. Automatically, the past president general's committee must be a statutory committee.
Yes.
Bàbá wa sọ pé tó àtúnṣe ó sì wọ́n ojú wọn náà, wọ́n ti sọ tó Prince Ajé, President General Ajéwọlé, àtúnṣe yẹn gbọ́dọ̀ wọ̀ kíákíá. The committee of past president general must be enlisted in the constitution, kí wọ́n má fi ọwọ́ àtẹnu àbùkù kan àwọn bàbá ìmọ̀. Board of Trustees, kí ni antecedents wọn? Kí ni achievement wọn? Àtẹnìkíní, àtẹnìkejì, àtẹnìkẹta, àtẹnìkẹrin, àtẹnìkarùn, àtẹnìkẹfà, àtẹnìkeje wọn, kí ni achievement wọn lè Ìbàdàn? Àmọ́ bá a ṣe kéré mọ́ ẹ̀, àmọ́ achievement àti antecedents àwọn bàbá táwa nílé wọn. Ká má gbà yín ní àsìkò bàbá, torí ẹjọ́ ò rọ àwa lọ́rùn kankan, àwọn ọmọ ẹjọ́ rò.
Jẹ́jẹ́ la máa lọ.
Lọ́rọ̀ tí lẹ́yìn ọ̀rọ̀ tẹ́ bá wa sọ nílé Olúbàdàn, tá a rò bí ogun ti lọ sí odò, ó ti lọ sinmi. Nǹkan tá a tún rí ni letter of invitation from the commissioner of police. Gbogbo wa náà la lọ bá a ti kóra wa lọ sọ́dọ̀ commissioner of police, ṣùgbọ́n ọmọkùnrin yẹn ó fi ọgbọ́n ó fi ṣe nígbà tó gbọ́ wípé màmá tí wọ́n sọ ní wípé ẹjọ́ yóò yẹ kó dọ́dọ̀ commissioner of police àti dé Supreme Court of Ibadan land, which is the Olúbàdàn Palace. Olúbàdàn sọ pé ẹ má disqualify candidate kankan. That is one. Olúbàdàn sọ wípé ẹ lọ dìbò, ẹ má extend ọjọ́ ìbò yín. Àwọn sọ nínú opening statement wọn. So when the commissioner of police was responding to the speeches, ó ní nǹkan tó ń fẹ́ sọ náà ni pé ṣé a ti gbà wípé a disqualify candidate kankan? A ní yes. Ó ní ṣé a ti gbà wípé a dìbò lọ́tùnla? A ní yes. Ṣé a ti gbà wípé kò ní sí wàhálà kankan? A ní yes, meaning that ó confirm nǹkan tẹ́ ẹ ti sọ àti àṣẹ tí ó dẹ̀ ní táwọn ọlọ́pàá bá wá rárá, they just come to work with the electoral committee to maintain peace and order. A dìbò, bàbá mi Adébáyọ̀ Oyèrò, a dìbò ní ọjọ́ Friday. Ìbàdàn sọ̀rọ̀ pẹ̀lú ìbò. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í ka ìbò títí tí wọ́n fi dá fi dé orí president general, gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Prince Yẹmisí Adéàga, gbogbo wọn náà lulẹ̀. Ìkankan wọn ò dìbò wọlé. Gbogbo àwọn tó tẹ̀lé Barrister Adéníyì Adéwọlé, 100% la deliver wọn. Eléyìí ni ìjẹ́rìí àti ẹ̀kọ́ fún gbogbo wa yìí pé tí èèyàn bá gbé orí ilẹ̀ Ìbàdàn, tó bá dalẹ̀, Ìbàdàn dà. Ẹ má jẹ́ ká dalẹ̀. Àìdalẹ̀ wa àti wípé kíkójọ tá a kójọ pẹ̀lú wípé a fẹ́ rescue Ìbàdàn ni, láì sí ẹ̀tanú, láì sí ọ̀tẹ̀, láì parọ́ mẹ́nì kankan. Ọlọ́run dẹ̀ kún wa lọ́wọ́. Ilẹ̀ Ìbàdàn náà tó tì wá lẹ́yìn. Àwọn bàbá wa wọ́n tì wá lẹ́yìn, wọ́n sọ̀rọ̀ lásìkò tó yẹ kágbàlagbà ó sọ̀rọ̀, wọ́n sì sọ òtítọ́ ọ̀rọ̀. Tí bàbá Òyèrú ọ̀bá sọ ọ̀rọ̀ nílé Olúbàdàn, níta ń sọ lónìí kó làwọn sọ. Wọ́n wá sọ̀rọ̀ nìkan o, ọmọ wọn kan wà nílùú òyìnbó, ìkan lára àwọn ọmọ wọn tó wà nílùú òyìnbó. Jùlọ this new president elect, Barrister Adeniyi Ajewo, ẹ ní regret lórí wọn, a ní regret lórí wọn. Wọn ò ní di ọmọ ìbànújẹ́ fún yín o. Regret tẹ ní lórí Prince Yẹmisí Adéàga, ẹ ní rí lórí máyì. He is going to be a son to be proud of by the grace of God. Inú yóò ní gba àtàbàjẹ́. Ẹ ṣe o, kábíyèsí o, ẹ ṣe bàbá o, ẹ kára o.
Bàbá, kí wọ́n tó kẹ́ tó respond, sir.
Ẹ jẹ́ pé àwọn exco tán wà bí exco ilẹ̀ tán wà bí kẹ́ ẹ rí ojú àwọn kọ̀ọ̀kan nù wọn. Ok, Assistant Secretary General Ajafata, Assistant Secretary General two, wonderful writer tó bá kọ̀wé lórí platform mo lọ́rọ̀ platform kò sí nílé mi nìkan báyìí. Ó tó mọ̀ wọlé lórí. First Assistant Secretary General. Okay, first assistant kò sí first assistant secretary general wà ní láti Ìbàdàn Improvement Union. Secretary General
VP1.
VP2.
VP2.
Baálẹ̀. Ìkúnbẹ́ẹ̀tì náà lọ wọlé. Ìyèkúnlé wọlé.
Orí pẹ́lẹ̀ ti wà lọ́dọ̀ wa ni o.
Ẹ
Orí pẹ́lẹ̀ dìbò lọ́dọ̀ wa náà.
Bẹ́ẹ̀ ni wọn ò bá lulẹ̀ Ọlọ́run ló ní wọ́n wá lọ́dọ̀ wa. VPG wa ni Dr. Bíbí Ọládìméjì. Ọlọ́run ló yà wọn náà.
Kálọ́dọ̀ sọ́dí àga.
Lọ́dún wo lórí right place.
Ìbá lulẹ̀ kálọ́dọ̀
Ẹ kú oríire sà.
Ibi táwọn bàbá wa ní
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà.
Ojú òde tì í.
And the new president general. Barrister Suleiman Ajeniyi Ajewole láti Social Elite. Bàbá, the àwọn mẹ́mbà Olúyọ̀lé Social Elite wà ní led by the chairman board of trustees. Bàbá wa Ọlápọ̀.
Ẹ̀yin ló kàn.
Wọ́n wà ní.
Ẹ̀yin ló kàn.
Ọwọ́ àti bàbá. Àjọpọ̀ wọn látàárọ̀ ni. Àjọpọ̀ wọn látàárọ̀ ni. Bàbá, wọ́n ní àwọn ìyá láwọn fẹ́ kí yín. Àjọ wà bẹ́ẹ̀ látàárọ̀ lájọ ẹ̀yin ìyá ẹ lọ kí bàbá wa. Ẹ ṣé wa dúpẹ́ o.
Tó bá yẹ pé tó bá rántí lílọ tó lọ ní ìsìn, kí ni tẹ́ ẹ lè tọ́ka sí ní mọ́tò?
Kò sí.
The first 100 days ló máa ń signpost tí president kan jẹ ní 4 years. Ní 100 days ni wọ́n ti rí trend ibi tíjọba yẹn ń lọ. Meaning that between July and October, aráyé gbọ́dọ̀ ní pé yàtọ̀ wá. Ní bẹ́ẹ̀ kọ́, kò lọ sí láìpẹ́ lọ. Ṣé ẹni bẹ́ẹ̀ ṣe pé kiri? Ní kẹ́ ẹ ṣe ṣiṣẹ́. Bẹ́ẹ̀ lè ṣe lè rí òkú gbà. Serving one's fatherland kọ́nà ni fẹ́ tó bá mọ̀, but nínú gbogbo CCI mo lè fọwọ́ gbáyà, kò sí ẹ tó súnmọ́ dé àga tó ní gbogbo yín pátá. Between the time tó di president àti ìgbà tí èmi tí mo draw line, ó ti wá lè jẹ́ méjìlá lọ. Bí n bá gbọ́ nǹkan pa rẹ̀, màá pè, màá gbé ẹ tí ó sọ nǹkan pa rẹ̀ náà, màá sì sọ fún un, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Èyí tó bá jẹ́ pé General Assembly yóò ti lọ debunk whatever, lọ sí General Assembly, bó o ṣe sọ fún mi, lọ sọ fún wọn bẹ́ẹ̀. Bá a bá rẹ́ lòmíì, tá a bá rẹ́ tó mọ something contrary, yóò já ń bẹ̀. But you just find that ó Wọ́n enjoy the aura of that office ní iṣẹ́ tó yẹ kí yẹn ṣe. Iṣẹ́ yẹn ló yẹ kó bí kó fún yàn ní gbogbo iyì àdúgbò tí ọba ní. Téèyàn bá ṣe ń bẹ̀ ni Bọ̀dé àmọ́ ó lóun ẹtì ẹ̀ ó ní nǹkan tọ́ka sí. Up to Akínwándé, Akínwándé ló ṣe extension. Bó tilẹ̀ jẹ́ pé ìgbà tí Sọládòye parí ẹ̀, tẹ́ bá fẹ́ wọ hall ní ìsìlẹ̀ bá dí plaque tó wà ńbẹ̀, kò tó kọ Akínwándé ńbẹ̀. So gbogbo ògbó yẹn, bí hall ṣe rí, pé bí extension ṣe rí, bí ẹni kò nìkan ni ló ṣiṣẹ́ ẹ̀ ni. But CCI ẹmọ ẹni tó sùn.
Fúyà fún mi mo kí wọ́n dọ̀dọ̀ yín lọ́la níbi tí mo rojọ́ yín káàkiri dé. Ẹ lọ bá bàbá ìpẹ́ inú mi sì dùn. Ọ̀rẹ́ tí wọ́n fi mọ sísítà yìí ni Alájà Adékọ́lá, wọ́n ti ní ọ̀la làwọn ń bọ̀. Tó fẹ́ bá rí wọn lọ́la kó má yà yín lẹ́nu. Ibi tí mo ti rojọ́ yín dé ní dáadáa, ayé yóò ní dáa. Ọ̀tá ní ọlọ́wọ́ jò. Mo promise yín, ọkàn mi sì balẹ̀ wípé lágbára Ọlọ́run, by December tẹ̀lé Olúbàdàn Dr. Ọlálékan Ìṣọ̀lá Balógun wọ́n kò sí àfihàn Olúbàdàn. Ìgbà tá a délé Olúbàdàn lónìí náà, àwọn náà ní nǹkan méjì tí wọ́n sọ fún wa pé àní ilé Olúbàdàn. Wọ́n láwọn ti gbà tẹ́lẹ̀ lọ ṣíṣe àti lọ ṣíṣe àdìyàn ní. Wọ́n ní àwọn pẹ̀lú ìlẹ́sẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, àwọn ready láti ṣe kí ni?
Láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa.
Wọ́n ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní àwọn ò ní nǹkan kan sí pẹ̀lú ṣíṣe àtúndé ilé bàbá wa Àkàndé, ọ̀rọ̀ àfúnà adélé bàbá wa ní àárọ̀ àná, bàbá wa President Mákindé pè mí, ò ní nọ́mbà wọn. Wọ́n ní sí gbogbo ẹbí tàbí ní ọmọ sábà wọn bá dàpọ̀. Ah, bàbá wọn lọ silent tó tà fẹ́ fún un pé ààfin Olúbàdàn, you must complete it. Wọ́n ní gbogbo ọ̀sẹ̀ tó bá fẹ́ rán àwọn lórí ẹ̀, gbogbo assistant tó bá ní àwọn ẹlẹ́dì àti ṣe. Kò sì sí ibi tí a lọ, àwọn tá a jọ lọ, kò sí club tá a lọ. Mi ò ní campaign méjì wípé mo bá bàbá Oyèrò ṣe iṣẹ́, mo bá bàbá Akínwándé ṣiṣẹ́. Bàbá Oyèrò ló bẹ̀rẹ̀ ààfin ọba, continuation tí ò sí ìlẹ́jà bára wa níta ẹgbẹ́ tó ní oṣù kọ́kọ́ jẹ ìlú náà, oṣù kọ́kọ́ jẹ ìlú rẹ́sìpìtì náà tó kù. Ọlọ́run fi wájú kí bàbá wa lẹ́ẹ̀kan sí. Ọlọ́run jẹ pẹ́ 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 fún wa. I send a birthday message to you when you are 80 lórí WhatsApp. Tinútinú mi mo kọ́ nítorí ìwà tí mo bá lọ́wọ́ yín. Ìtẹ́ ẹ ti ṣe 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 integrity tẹ́ fi ṣe nǹkan yín mo ti fi nǹkan tẹ̀ and it can never change. Irú ẹ̀ ló sọ, irú ẹ̀ ní ṣe tí ní fi máa ní òkú bẹ́ẹ̀ ṣe ní òkú lọ́dọ̀ rẹ̀. Ẹ bá gbọ́ wọn òkè.
Bàbá ọ̀nà lápọ̀, ẹ bá wa ṣàdúrà fún ilé. Ẹ bá tó béèrè.